Bọ́mọ wí. Bá a ṣe bẹ̀rù làbọ̀ mọ̀. Farayọlá o.
Ó yẹ kí n gbá ìgbà mi. Orí ẹ̀ ti dàrú. Wọ́n mọ̀ fún látara ò lè sílẹ̀kùn àbí?
You spoil the barrel.
Jọ, kí ló ṣe ẹ náà? Are you mad or something?
Iná ni mo ń sọ.
Ibo ló wà látẹ̀kọ́ tí mo hàn?
Ìmọ̀ bínú, mo jìnnà sí gèdè.
Oh God. Ibo ni Popsi ti rí wèrè yìí ná?
Ìmọ̀ bínú, mo jìnnà sí ní. Ìmọ̀ bínú.
Wait, just hold on, keep quiet. Tani pé wọ́n lé mi bọ̀ níta ńkọ́? Kọ́ mo dẹ̀ hàn for the past how many hours? Ó wà ń bẹ̀ ọ́ sọ pé kí n má bínú. Are you mad or something?
Mo jìnnà sí géètì ni.
Okay, it's fine, it's fine.
Ọ̀gá mi yọ.
Hey, just keep quiet. Ìṣojú mi ló ṣe wá síbí báyìí. Ìṣojú mi náà ló ṣe wá kúrò báyìí.
Ìmọ̀ bínú, dákun.
Kò lè kú bọ̀. Bàbá dọ̀bálẹ̀ fara kò ní ká má gàtà bá dìde. Close mouth.
Good afternoon, mommy. Good afternoon.
Sweetheart, how are you?
I'm not fine. Ṣebí idiot tí Popsi lọ fi sẹ́nu gate ni? Ṣé mo pé mo ti wà ní gate tí mò ń hàn tí ò ṣílẹ̀kùn fún mi? Mo wá ń bá a sọ, òun bá mi sọ shit.
Take it easy, Farayola. Má máa wà aggressive always. Kí ló dé?
Mi ò ti sọ̀rọ̀ ẹ̀ fún yín severally ni. Mo ní kẹ́ ilé bọ̀bọ̀ yìí lọ, ó máa rude gan.
Still, má jẹ́ ká encourage ọmọ wa. Ọ̀dùnbọ́n. And by the way, where are you coming from?
Daddy, ṣebí mo jáde lọ ni. Idiot kan ló wá lọ ask me out. You need to see the way the guy, oh my God, mommy, you need to see him. He's smelling. Only mouth odor. Wọ́n ló ask me out. Oh God. Ah. Mo bú.
Farayola.
Yes, Daddy.
Mi ò fẹ́ understand ẹ̀ mọ́. Ṣé o fi pé ilé daddy ẹ ló máa gbé títí tó fi máa darúgbó ni? Ó máa lọ́lé ọkọ náà. Ìran ọkùnrin dẹ̀ ló ń róbìnrin tó ń toast ẹ̀. Ti yẹ ní pé mo gbà ó, mi ò gbà ó. Fine. Nígbà tó kì í ṣe lákìrìbọ̀tò.
Ah, ṣé nǹkan tẹ́ máa sọ nìyẹn?
Ohun tí mo rò pé ó yẹ kí n sọ nìyẹn. Gẹ́gẹ́ bí bàbá.
Mommy, mommy, tẹ́ bá rí, kò tún lo perfume, kò wọ designer. Oh, but trust me, mo fojú ẹ̀wọ̀n mà bó.
Ọkọ mi, nǹkan tó ṣe is the best thing. Ó yẹ kó gba next time, ó máa gba etí ẹ̀.
Why?
Yeah. Why? Why? Ẹ ó ti rí pé kò kì í ṣe, wọn kì í ṣe same kò wá ó ṣe same class now. Please, next time you make sure you tear his clothes. Kó ya aṣọ ẹ̀ mọ́ lára, tó bá lè rọjú fi ọwọ́ ẹ̀ kan aṣọ ẹ̀ mọ́, tó bá lè rọjú o, wàá try, but make sure kó ya o ṣí sí o.
Màmá Farayọlá, ṣé ó yẹ kó máa support ọmọ ẹ fúnrú nǹkan báyìí? Because ẹni tọ́mọ ẹ ń sọ, ìwọ fúnra rẹ ò tí ì rí ẹ, ò ní wọn ò sí ní kíláàsì kan náà, wọn ń ṣe the same thing. Ṣé ó fúnra rẹ rẹni tó ń sọ̀rọ̀ ẹ ní?
Mi ò ní láti rí i náà. Ṣé bóun ló ń sọ ẹgbọ́n, òun ló ń report ẹ̀ fúnra wa. Ó ló scruffy, ó dọ̀tí, ó rùn, irun ẹ̀ ta kókó something now. Mo ti imagine bó ṣe máa rí, kò ní kí n mọ̀, mo ti imagine fúnra mi bó ṣe rí.
Daddy, you guys need to see this guy. Èmi embarrass ẹ o.
Better.
Mo walk it out. Mo bu mo you trust me now.
I know.
That's why you like this. That's why I love my mommy. Always there saying what I do.
Babe, it's better.
Mo fi ojú ẹ̀wọ̀n màá bọ́. Mommy, you need to see this boy. He's a boy, he's not even a man.
Yìí.
Kò lo perfume. Oh God.
Armpit ẹ̀ tún boom.
Kò lo designer, kò lo CK, kò lo Louis Vuitton, kò lo Tommy Hilfiger, kò lo Prada. Only God láti wá ask me out.
Pẹ̀lẹ́.
Oh God, mommy, I want to die.
Pẹ̀lẹ́,
Mo mú ẹ. Bí ẹni tí o tó wà lẹ́nu gate yẹn náà wá lọ heart rate.
Àṣìbọ̀ mọ̀ yẹn, kò yẹ orí ẹ̀ ti yẹ òun mọ̀ pé kò smart.
Babe, mo lérò pé o ò tí gbàgbé pé next week ní birthday mi.
Ta ló bí mi tí ọ̀rọ̀ mi pa ń kékeré? Èmi gbàgbé birthday? Èmi as a person, mi ò lè gbàgbé birthday rárá. So you don't have any problem with that.
Mo á fẹ́ kó fún mi ní something special. Mi ì fẹ́ nǹkan tó fún mi last year o. Something special.
Oh yeah, you. I'm here. Something special is here.
Farayọlá.
Happy birthday, What's up?
Fine, ṣórí, ó ti wá dà báyìí. Ẹlẹ́rù ló máa gbé ẹrù ẹ̀ níbi tó ti wúwo. So ìwọ ni kò sọ fún wa kí ni nǹkan tó fẹ́ fún birthday.
Nothing much.
I'm thinking. Okay, Bídèmí, jẹ́ ká ṣe báyìí. Mi wo ṣe list àwọn nǹkan tá a bá máa need fún party yẹn. Finance aspect yẹn, I'm cool. I'll pay everything.
Really?
Yes.
Farayola baby.
Eh, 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 eh. Farayola, wait.
My man is going to take me out. Then we can do movie later, right?
That's fine. That's a fine idea. So you can get it, girlfriend.
If you mean David. Yeah. Jọ̀ọ́, èló ni David ní nínú account ẹ̀? Where is he going to take you to? I'm taking you to the most expensive restaurants. I'll take you everywhere. I just want the three of us to have fun. So why David?
Farayola, please. David is not just any man. He's my boyfriend.
Ọkọ ẹ ní now.
He's not your husband. He's just your boyfriend. Just like every other man. I want to spoil her. Ibo ni David fẹ́ gbé ẹ lọ? How much ló ń gbà? Èló ni salary David? I'm going to take you to the most expensive restaurant. Is it the beach? We can club. Listen, sweetheart. When I talk, bullshit works.
Farayola, this is my birthday, not yours.
Listen, I just want to spoil my friend. Bídèmí, mo ní owó, mo ní orúkọ, mo nípò. When I'm talking, David can't talk.
Kò matter, kò matter, birthday ni. Jẹ́ kó decide fún òun ló ní birthday, kí ló dé?
Dọ́gbandọ́gba kọ́ lọ́lọ́run pín dúkìá.
Whatever.
Bá a ṣe rọ́ lówó náà la rí tálákà. Ibi
Ṣaléwá! You mad? Tó ń dá mi lóhùn ni.
No, mo kà yín lóhùn, màá mọ̀.
Ibo ló ti ń bọ̀?
No, mo kà yín lóhùn, mo lọ sí oúnjẹ fún yín ni mà.
You must be stupid. Are you mad or something? So no kitchen yẹn ló wà. Will you keep quiet? When I'm talking, you keep quiet. Má dúró lé mi lórí. No! Dìde. Kí ló ṣẹlẹ̀? Mo ní kó fọ panties mi ò fọ́. Mo ní kó tidy up bed mi. You come here. Are you stupid? Why not? Come, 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 come here. Come, come here. Dino, dìde, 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 dìde. No, this way. You must be stupid. My friend, go, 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 do what I ask you to do. Come back here. Go to the kitchen. I'm hungry. Fool, come here. Get me a drink. I want a drink.
Okay, my mom.
Fool. Hey, be fast. Stupid girl.
Ẹ̀hẹ́n, kí ló fa ewu? Kí ló ṣe wà àtìfara yọra tẹ́ ẹ̀ tó ń jọ́kọ́ mọ́ mi máa pariwo? Má fún high blood pressure jọ o.
Wọ́n ní pé kí n lọ bá wọn fọ aṣọ wọn. So ìgbà tí mò ń fọ, wọ́n ní pé kí n lọ tidy up yàrá wọn náà. Then ìgbà tí mò ń ṣe yẹn ni wọ́n ní pé kí n lọ.
Gbẹ́nu òṣì sọ́hùn, kó gbẹ́nu sọ́hùn, èwo ló kàkàkà ẹlẹ́jọ́ òṣì bẹ́ẹ̀ máa rojọ́ ni tó máa tẹ́wọ́, tó máa tẹ́wọ́, tó máa tẹ́wọ́. Ẹni tó bá rí á ní ẹ̀ nǹkan tó fún ṣe kinní kan. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ní kò fọṣọ, wọ́n ní kò ó lè ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Bẹ́ẹ̀ ni, kí ló ṣe é? Bó ṣe ń fọ́ndìs, wàá kúrò díẹ̀, wàá gba sóúnjẹ tó wàá lè máa tẹ́ bẹ́ẹ̀ lọ, wàá máa ṣe gbogbo nǹkan yẹn, wàá ṣe lẹ́ẹ̀kan náà. Kí ló ṣe é? Kí ló lápá méjì fún wa? Torí ọmọ mi la ṣe gbà ẹ́ sínú ilé yìí o. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ mo ṣe employ ẹ̀ kó máa tọ́jú ẹ̀ 24/7. Iṣẹ́ tó wá ṣe nìyẹn, iṣẹ́ tó wá lé ayé ẹ̀ wá ṣe ni kó tọ́jú ẹ̀. Ó gbọ́ mi? Kò ṣe pé kó wá kó fọmọ́lẹ̀, kó máa rán gbá, kó máa ráwo. Kí ni problem ẹ? Kí ni problem ẹ? Sábà máa rojọ́ gbogbo gbà gan náà. Kí ló ṣẹlẹ̀ gangan? Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyí, tẹ́ bá ti kúrú, làákàyè yín ó máa ń sún sẹ́yìn, ọpọlọ ẹ̀ ó ti sún sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, tó bá ní ọpọlọ ní àní máa repeat same thing, same thing, ojoojúmọ́ làwọn máa sọ wá ṣe wá ṣe. Kí ló dé? Ẹ̀hẹ́, lẹ́yìn ìgbà yẹn kí ló wá ṣe?
Ìgbà tí wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n wá fọ́ mi létí ni.
Ẹ tó bá fẹ́ àbí kan ṣe èyí ló ti fọ́ etí ẹ̀ tó lè wá sọ di gbàgbàrà tó fọ́ etí tó bẹ̀rẹ̀ sí sunkún, àbí kí ló ń ṣe? Ṣé yẹn náà rí rí? Torí ó kígbe ń sìn tó ṣe bí ìgbà tó yẹ pé ṣe náà pa ẹ́. Èyí ló ti ń fọ́ etí ẹ ni, èyí ló ti ń fọ́ etí ẹ, etí ló sì fọ́ ẹ, kò tí ì fún ẹ lẹ́sẹ̀ kùn. Kójú ẹ yí, kó yí dà, kó yí bo. Stupid girl. Wọ́n bá ti gbà mí lẹ́nu ẹjọ́ òṣì tó máa rò ó kẹ́ máa rojọ́ rojọ́. Wò wá bí ṣe ń wẹ̀ yìí, ó máa lọ bá wa lọ bẹ́ẹ̀. Tó o bá ti bẹ́ẹ̀, tí o bá ti gbọ́, ó ti dáràn o, ó dáràn. Ọmọ reason mo máa dá ẹ padà síbi tí mo ti mú ẹyin. Má bẹ̀ mí, má bẹ̀ mí. Ìwọ tí wọ́n mọ̀ pé mo máa bẹ̀bẹ̀, kí ló dé tí wò ó ṣe nǹkan, tí wò ó máa ṣe nǹkan tá a máa fi máa bú ẹ? Kọ́sọ́ ò ní sense, ò ní sense.
Mummy, ẹ má.
Má bẹ̀ mí sẹ̀, mo ní kó má bẹ̀ mí mọ́, ṣé ò sí? Wá ṣé tuntun yàrá mi ṣe.
Màá lọ ṣe ń sìn.
Ara nǹkan tá à ń sọ nìyẹn, ò ní ṣe because kí ni ọpọlọ short person ló ní lilliput òṣì orí dáńkú bíi jàmáìnà. Why say we go and do it? Wá bíbà Má dùn lé lórí kókó sí lọ. Lọ sínú yàrá, kókó gbogbo boxers daddy pátá, gbogbo ẹ̀ pátápátápátá, kókó sínú washer. Tí ó bá wù ẹ́, kó kó àwọn colours tira wọn kí gbogbo ẹ̀ run tí ẹ bá ẹ tó bá ń gbọ́ gbèsè dé, gbèsè ó dé, ìrandíran ẹ̀ lẹ́ máa sanwó ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, torí boxers daddy designers ni wọ́n. Lọ ṣe kiri fún mi.
Yes, ma.
Wá bì bọ́ síbì mọ̀sẹ̀ kúkú lẹ̀ síbẹ̀.
Ma. Yes.
Wo sórí yàrá mi tó máa clean yẹn, rug mi, hoover ni kò lò. Ó gbọ́ mi? Kó máa lo brush oṣù kan àbí kó lo gbálẹ̀ kó máa kàn sí. Ó máa lo hoover ni tó máa hoover ẹ̀. Mo fẹ́ rí anything tí bá rí kíkan rí kan funfun kan lórí rug yẹn, ah, wàá gbà. Ó sì wà ń bẹ̀ ni.
Yes, ma. Yes, ma.
Wá bí kúnlẹ̀ síbẹ̀ yẹn. Lẹ́yìn mọ́ínmọ́ín la máa jẹ. Tó bá dẹ̀ máa ṣe mọ́ínmọ́ín yẹn, kó make sure pé àwọn ewé yẹn ó pọ́n wọn, ó neat. Tó bá rọ ẹ̀wà mixture rẹ̀, tó bá rọ sínú inú ewé mọ́ínmọ́ín, tó bá ta sí etí ẹ̀, tí mo wá ṣí ewé mọ́ínmọ́ín tí mo fẹ́ jẹ mọ́ínmọ́ín, tí mo wá ń rí kíní mọ́ínmọ́ín létí ẹ̀, kíní ẹ̀ máa ń rí mi lára, ó máa irritate mi. Tí bá rí, o ti kú o. Ó kú ni mo sọ fún ẹ yẹn o. Ó yá, kò ṣe mọ́ínmọ́ín yẹn fún mi náà. Kò sì kúrò lọ.
Ẹ má
Lọ bá bẹ̀ àbí kan ṣe ẹ nì kò má bẹ̀ ni. Ẹ wo, ẹ má bínú jàre. Ẹ wo, mo sorry gan. Ẹ má àwọn ọmọ ìbọn yẹn máa ṣe ni asọnilẹ́nu ni wọ́n o, asọnilẹ́nu ọmọ ni wọ́n. Ẹ wo nǹkan tá a ṣe yìí, a tún máa ṣe lọ́la, a máa ṣe àì máa ṣe ládé ìkílẹ̀ tó ṣùkà tó sùn, àì máa ṣe ìjà yìí, àì tún máa continue ẹ̀. Ẹ má bínú, mo sorry jàre.
Ọ̀rẹ́ mi, òótọ́ ọ̀rọ̀ máa ń wà lẹ́ẹ̀kéèyàn má bára èèyàn sọ. Bóyá kẹ́ lọ gbọ́mọ kan mọ́mọ́ yìí kán lè jọ máa ṣiṣẹ́, nítorí iṣẹ́ ìpọ̀ o. Láàárín 3 minutes tí mo fi wà ń bíbá, iṣẹ́ tẹ ẹran ọmọ ìpọ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń ran lọ báyìí lẹ́ran bọ̀ báyìí lẹ́ran lọ báyìí. Tó bá kàwé gan-an, bóyá ló lè rántí gbogbo nǹkan tẹ́ ẹ sọ fún lórí ìjọ dúró yẹn. Á máa ṣe mistake púpọ̀ jù. Bẹ́ẹ̀ ni, tábàdẹ̀ tún wò náà, Farayọlá tá à ń sọ̀rọ̀ ẹ̀kọ́ ń ṣọmọdé. Farayọlá ń lọ lé ọkọ láìpẹ́. Tó bá dé lé ọkọ, báwo ló ṣe fẹ́ ṣe gbogbo iṣẹ́ tó bá ṣe ń lé ọkọ? A lè wo pé nítorí ó jẹ́ ọmọ ọ̀dọ̀ ká máa tọ́, ká má lè tọ́ bí ọmọ tiwa.
Ó ga gan.
Àbí iṣẹ́ tẹ̀ ẹ̀ràn ọmọ ìpọ̀ o, a máa gbàgbé, a máa ṣe mistake.
Ah.
Àbí tí mo sọ pọ̀ jù ni?
Mo dáhùn, ó wà òkè.
Ṣé ẹ bínú?
Ẹ kí lẹ fẹ́ rí mi fún yẹn náà?
Ọ̀rọ̀ gold tá a jọ sọ tí mo display sórí display picture ní last week tẹ́lẹ̀ like, òun ni mo bá wá kí n tó bá gbé tó wà nílẹ̀ yìí.
Ẹ yẹ o tó ní red hub nínú yẹn.
Ẹ tẹ́lẹ̀ like yẹn.
Okay.
Bẹ́ẹ̀ ni.
Ok, nǹkan tẹ wá bá wá tẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Àmì mọ́ mi ì fẹ́ mọ́.
Kí ló dé? Ṣé kìí ṣe nítorí ọ̀rọ̀ tí mo.
Kí ló dé gan? So ẹ̀yin ọjà lẹ wá rà torí mo wò yìí látàrọ ẹ̀ ń sọ nípa ẹ̀ sọ. Ẹ dúró, no, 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 I don't like it.
Ẹ má
Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ jọ torí Ọlọ́run. Mo ń wò yìí, mo ń sọ, mo ń kàn wò yìí, mo dákẹ́ yìí.
bàbá tẹ mo kọjá yìí.
Ẹ wá sọ̀rọ̀ ọmọ mi. Kí ni problem yìí? Kí ló kàn yìí? No, seriously, ẹ̀yin lè máa sọ mi ṣe máa rán mi lé mi. Oh no, ẹ ṣe wá kó wọnú lé mi kẹ́ máa fọ́kọ mi. Bóyá yẹn ní kẹlẹ̀ ọ̀ṣẹ́. Ẹ bẹ̀rẹ̀ ayé jàre, ẹ bẹ̀rẹ̀ ayé kẹ́ kó sì lọ. Kọ́tọ́ kan ibẹ̀ máa dá sí nìyẹn.
Má bínú o.
Ẹ wá sọ kíní kan kìnìkan. Ẹ ṣáà máa kọ́ bá mi ẹ jọ.
Á tó yín tì, á tó yín tì, á tó yín tì.
Ẹ má bàa yọ ọmọ mi jẹ. Ẹ gbé mi sọ̀kẹ́ máa lọ kẹ́ kó sì lọ. Ọ̀rẹ́ òṣì, ọ̀rẹ́ rẹ̀ bó ṣe wẹ̀rẹ̀ sí káyìí ẹ̀ kí lóye kí stupid woman ìwọ́n lé mi kankan.
I'm so in love with that program.
Bídèmí, tá a bá wí a máa kú. Báwí, à ń lọ rún o. Sórí Farayọlá ọ̀rẹ́ yìí,
Ah, ọ̀rẹ́ mi nìyẹn náà. That's my friend, my one and only friend, Farayola.
ìgbéraga ló máa pa.
Kí ló mean pé ìgbéraga ló máa pọ̀ ọ̀rẹ́ mi? Mi like ẹ o. Ọ̀rẹ́ mi ò ní ìgbéraga náà. Bí àtòrí ò tí ì mọ̀ dáadáa ló ṣe ń sọ bẹ́ẹ̀.
She's so proud. She's arrogant. She's full of herself. What is wrong with her? Kí ló máa ń ṣe náà? Ó máa ṣe pípọ́n ló kọ́ gbogbo èèyàn jọ.
Farayola is not proud. She's not arrogant. Farayola ò proud now. She's just normal. Ṣé mo ṣé torí ti birthday yẹn? Ah, no, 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 no. Ó kọ̀ rò pé bóyá o fẹ́ ṣe party ni. Farayola tó ń wò yẹn, abọ́lódé fẹ́ lójú ni o. Bó ṣe ti sọ̀rọ̀ birthday yẹn, ó ti rò pé bóyá kóun throw party fún ẹ, kóun bẹ finance ẹ ní. No, my friend is not proud. No, she's not proud.
So, what is your own definition of being proud? O lè sọ̀rọ̀. Farayola is the definition of pride.
Ìwọ ló mọ̀ yẹn o.
Ok.
Ìwọ ló mọ̀ yẹn.
Ọ̀rẹ́ ìyọ rẹ̀.
Àṣà ó ṣà nìkan tó ń ṣe fún mi, ó dẹ̀ nìkan tó ń ṣe fún wọn náà. Ó dẹ̀ ń sọ pé ó proud, má sọ pé ọ̀rẹ́ mi proud, ọ̀rẹ́ mi proud.
Àwa náà wà òkè àyàrọ̀ ọ̀.
Farayola, oh.
Má bínú, Michael. Oh, how are you, my daughter? Yes. Kò sí cause wa láti waste much of our time. Mo kàn fẹ́ ṣe introduction kékeré kan ni. Farayola,
Yes, Daddy.
new marketing manager wa, òun ló jókòó yìí. Mr. Michael Bamijoko. This is my only daughter. Òun lẹ̀gbọ́n, òun kan náà làbúrò. Mi ò bí ẹlòmíì lé o. Farayola Daniel, òun lórí yìí.
It's a pleasure to meet you, ma.
Mo fẹ́ kí ẹ̀yin méjèèjì kí ẹ lè mọ́ra yín so a lè work hand in hand together. Yes, Farayola,
Yes, Daddy.
o kàn máa need láti bá mi mú Michael dìde lọ sórí seat ẹ̀, I mean ọ́fíìsì ẹ̀. More so, bóyá kí o introduce ẹ̀ sáwọn senior staffs wa so kán lè mọ̀ pé new marketing manager wa nìyẹn.
It's fine. After him.
Àbí ẹ mọ̀ra yín somewhere somehow?
Sir. Ben, ó mọ̀ mi dáadáa.
Ah, ó mú ẹ dáadáa bíi ti báwo? I mean, níbo, how?
Níbo ni ìwọ àti ọmọ olówó ti jẹ pàdé?
Okay. Ṣé rántí ọmọ tí mo sọ pé mo pàdé ńgbà kan?
Yeah.
One fine girl tí mo ní pé ó proud gan.
Oh.
Tí mo ní very bad encounter pẹ̀lú.
The other lady tó sọ fún wa yẹn.
Ọmọ tó bàjẹ́ gan ẹ̀.
Yes, that's Farayola. Ọmọ Chief Daniels nìyẹn. Daniel Group of Companies.
Are you joking?
I wish I was.
Michael. Ṣé o ti pàdánù iṣẹ́ báyìí?
Kí ló dé tá a fi rò pé ó máa pàdánù iṣẹ́?
Nítorí wípé ọ̀tá ọmọ wa ni.
No, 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 don't say that. Kì í ṣọ̀tá ọmọ wa, ọ̀rẹ́ ọmọ wa ló yẹ kó jẹ́ according to her. Ó ní níbi táwọn ti pàdé, ó ní gbogbo nǹkan tóun rà, ó ní ọmọkùnrin ready láti sanwó ẹ̀. Ó ní ó dẹ̀ tún ready láti gbé òun lọ síbikíbi tóun bá ń lọ, òun lòun tẹ̀lé off. So, àṣẹ ńlá ti pè lọ́tà ọmọ wa.
Daddy, Michael ò lè ṣiṣẹ́ ní company wa. Kò lè ṣiṣẹ́ o.
Why?
Daddy, mi ò like bọ̀bọ̀ yìí, kò lè ṣiṣẹ́ o.
Hey, listen, listen, my darling. You see, sórí ẹni tí mo fẹ́ ká rántí ni wípé qualification tí ọmọkùnrin yìí gbé dání plus working experience ọmọkùnrin yìí, tí a bá mú sọ́dọ̀ tó bá ṣiṣẹ́ ní company wa, ó tún máa help wa mọ́ ni, ó máa gbélé iṣẹ́ wa lárugẹ.
Daddy, me, I can't work with Michael.
Ẹ wo, mi ò mọ̀ ń pa ẹ o, mi ò mọ̀ ń pa ẹ o.
Mommy, talk to Daddy. Me, I don't know what you want to say, but me, I cannot work with that boy o. Ma resign o.
Oh, no, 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 Farayola, calm down, take it easy, ṣòtìbọ́.
Ah.
Èmi àti mọ́mi àjọsọ.
Ẹ wo, èmi ò mọ̀ ń pa yẹn o.
Please, you can go for now, please.
Sweetheart, èmi ò mọ̀ ń pa ẹ o. I don't know. I am not understanding this one. Sweetheart, èmi ò mọ̀ ń pa ẹ bẹ́ẹ̀.
Kí ló dé tí wọ́n náà ń sọ̀rọ̀ báyìí? Ó yẹ kí mi àti ẹ̀ka jọ bẹ̀ Farayola.
Ó lóun ò like ẹ̀.
Ẹ kò wù mí ká ló bọ̀bọ̀ yìí nílé iṣẹ́ wa. You should understand.
I understand, but Farayọlá does not like him.
Oh.
Trees does not yield good apple. Ẹ panupọ̀ kẹ́ bọ́mọ wí. Bá a ṣe bẹ̀rù làbọ̀ mọ́.
Ọ̀rọ̀ yìí náà ni mo ṣe sọ. Ọjọ́ tó ask me out gangan. That same day náà ni mo gbà fún. Ọjọ́ yẹn mo sọ pé yes. That same day náà látúnjọ ṣe.
Alot ni mi ò bá ẹ ṣọ̀rẹ́ mọ́.
No, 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 no. No, it's not about that. Sorry. Bí bọ̀bọ̀ yẹn ṣe kọ́kọ́ jáde láti inú mọ́tò. The guy is so cute. So, mo kọ́kọ́ assess ẹ láti irun orí ẹ̀. Mo assess ẹ bọ̀ wá sọ́nà sálẹ̀. So, Mo kàn rí nǹkan kan tó wà very inviting. Mo wá retí kíní yẹn wú. Òun gangan ló ń pè ní long life and prosperity.
And prosperity. Oh my God. No, you, just wait, wait. But is it possible? Ṣé ó normal kí on your first date and you go down with that person on that date, like?
Well, ṣé tá bá wò láwọn angle kan, kò proper. But tá tún bá wò ní from another angle.
Ọ̀rẹ́, ó proper, ó máa proper torí ó máa ń ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi, torí another angle yẹn gangan gangan, òun gangan ló fi máa proper.
No, man. Ó máa ṣẹlẹ̀. Àwọn gan angle.
Ah, baby, mi ò lè resist o.
Really?
Yeah.
It happened.
Okay, I don't know what's up with Popsy.
How?
He's not being fair to me these days.
Really?
Mo ní kó má gba èèyàn sí ọ́fíìsì. But Popsy insists pé ẹni táwọn fẹ́ gbà nìyẹn as the new marketing manager. Ládùúrà àwọn èèyàn tó wá fún interview, why him? I don't know.
Tí wọ́n bá lẹ́ni táwọn fẹ́ gbà nìyẹn, jẹ́ kó gbà náà, àbí? Ó ṣàmà ní nǹkan tí Popsi rí lára ẹ̀, nǹkan tó sọ pé àwọn fẹ́ gbà. And besides, daddy ní experience ju ẹ lọ lẹ́nu iṣẹ́ yìí, and so ó máa ní kọ̀ọ̀kan tó rí lára ẹ̀ kó tó lè sọ pé àwọn fẹ́ gbà.
Yeah.
So there's nothing bad about that.
I don't know.
Farayọlá, wait. How does it affect you?
Farayola, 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 oh. Èmi Farayola, oh. Èmi Farayola, oh. Mi sọ̀rọ̀ bàrà tí mo yóò jẹ́ dání. Bẹ́ẹ̀ ni o.
Good morning, ma.
Good morning.
Ma, this is Adbalf Nigerian Limited fries. Marvelous Company, ma. The two are here. The two are here. Ma?
Come again, please.
Adbalf Nigerian Limited fries, ma, and Marvelous Company fries. Should I pay them, ma?
I'm not deaf. I can hear you. Drop them.
Okay, ma.
I didn't ask you to leave.
Okay, ma.
What files did you drop?
Adbalf Nigerian Limited and Marvelous Company fries.
You can leave.
Báwo? Ṣó ti parí file tí mo gbé fún ẹ?
Not really, but ẹgbẹ́ lè náà.
Okay, because you need it.
Okay.
Then madam tí ń béèrè ẹ̀, so you have to hurry up.
Okay, máa ṣiṣẹ́ lé lórí. Ẹ wá, ẹ wá. Happy va.
Ah, ẹ dé o. Èmi ló lè fẹ́ kí mi lápìvà lọ́jọ́ kan ṣoṣo.
Mo mọ̀ pé mo ti kí yín tẹ́lẹ̀, mo kàn ní kí n tún kí yín náà ni.
Ó ṣe.
Ẹ wá, ẹ dúró bọ̀lẹ̀ ń lọ. Nǹkan tó jí mi rí lónìí, ẹnu ò lè ròyìn.
Ah, wọ́n dé o. Ẹ jọ, kí lójú yín rí o?
Ìgbà tí mo lọ sí ọ́fíìsì madam, you won't believe pé flower tí Mr. Michael tó fún madam, mo bá ní dustbin.
Fúláwà tí Mr. Michael fún ọ̀gá, madam, ó wà nínú dustbin.
The mouth is mightier than the sword.
Ní dustbin ni mo ti bá.
Ẹnu mú jábẹ́ lọ. Àtọ́.
Ó ra flower fọmọ yẹn, ó dẹ̀ gbé ó sọ sínú dustbin.
Àtọ̀ tí kò bá pẹ́ gbìn kò lè kú
Ìgbéraga wà lára ẹ̀.
Ṣó tiẹ̀ rí, mi ò gbọ́rú eléyìí rí. Báwo ni wọ́n máa ṣe fowó ra nǹkan fẹ́yàn ló dẹ̀ máa sọnù? Á tiẹ̀ sì gbà á, ó dẹ̀ sọnù. Ó ní ìgbéraga. Sórí ìgbéraga gangan tó sọ pé ọmọ yẹn nílò ẹ̀ kó máa jẹ́ lórúkọ, not Farayola.
But Farayola, kò yẹ kó lè sọ flower yẹn sínú waste bin now. Ó ṣe kò ṣe, owó ṣáà ló fi rà.
Irú ọ̀rọ̀ wo ló ṣe sọ tó ń sìn? Má sọ ọ̀rọ̀ ẹ̀ mọ́ o, mi ò like ẹ̀ o, tó bá jẹ́rẹ́ ni stop ẹ̀. Ah ah. Ṣé máa ní kọ́rẹ́ mi gba flower? Ordinary flower. Flower tó yẹ pé tọ́rẹ́ mi bá bínú tó ń sìn sí, ó lè ra 1 million pieces. Ó wá ní kó gba flower. Mi ò like ẹ̀ o.
But seriously, did you just say that? Èmi, Farayola Daniel, kí n gba flower for what? No, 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 no. Ṣo expect baby Michael ṣe gbé flower yẹn wá kí n embrace ẹ, kí n hug? I don't get you. Èmi? No, ṣo mọ̀ pé ìwọ nìkan lọ ọ̀rọ̀ mi máa yé? Tí n bá jù báyìí, o mọ̀ nǹkan tí mò ń sọ. Tí n bá lọ báyìí, o ò lè blame òun o, fault ẹ̀ dẹ̀ ni. If not for you, mi ò lè jẹ́ ọ̀rẹ́ girl yìí. Ṣó mọ̀ pé àwọn tí ojú wọn ò rí ọlá rí yẹn, ó máa jọ wọ́n lójú. Ta ló ń fẹ́? Ta ní boyfriend ẹ̀ láwùjọ? You don't understand. Mo sọ pé flower lọ fún ẹ níjọba. That is why you're here telling me to appreciate flower from ọmọọṣẹ́ mi. Don't ever try that with me again, please. I'm just taking that because you are my friend. And being my friend doesn't make you talk to me like that.
Ẹ má bínú.
Tó tọ́ ni, àwọn ọmọ tó ju òun rọ̀ lárí àwọn yẹn ló máa ń gba flower.
Okay, it's fine. How did you celebrate your vow?
Ṣé o mọ̀ pé mi ò lọ́kọ, ìwọ náà lọ́kọ mi.
Let me take you guys out. That's why I'm here.
Kò sí problem. Èmi ṣáà ti ṣe báàlì, mo ti gba flower. Màá lọ change, àjọ ń jáde náà ni.
Excuse me? You want to come with us?
Ah, kí ló dé?
Okay, no problem. Ojú ló ń rojú ṣàánú. O ò ní wọ aṣọ yìí tẹ̀lé mi because it's too cheap for my liking.
Yeah, I'll go and change now. David gbé mi jáde lánàá.
And it has to be very expensive.
Mo dẹ̀ gba flower.
Bàbá dọ̀bálẹ̀ fara ara kò ní ká má gàtà bá dìde.
Kò fẹ́ yé mi mọ́.
Close mouth.
Torí pẹ̀lú bó ṣe ròyìn ọmọ yìí, kò yẹ kó bọ́dà pé bóyá o kí òun àbí ò kí òun. Bóyá Farayọlá dẹ̀ ń bá kan mi bọ̀ torí I don't understand. Tí ẹ̀ dẹ̀ sí lọ́fíìsì. No, ó ti ń rí bákan bákan náà, àbí kí ló rò? Sórí àmọ́ tèmi máa gbà ẹ́ ni pé bóyá kò bẹ̀ pé kó má bínú pò kí.
Ah, ṣé mo ṣe ni?
No. Pàdé ẹ̀, mi ò lóòṣẹ́, mi ò dẹ̀ lóòṣẹ́, but she's your boss. Kò dẹ̀ ní take anything láti sọ fún pé you are sorry. It's not gonna hurt you.
All right.
Michael, mo fẹ́ kó wojú mi dáadáa because eyín tí ajá fi ń bá ọmọ ìṣeré ló fi ń gé jẹ. Ọ̀tọ̀ níṣẹ́ tá a gbà ẹ́ fún, ọ̀tọ̀ níṣẹ́ tó ń jẹ. Marketing department ló wà. Mi ò gbà ẹ́ pé kó máa wá tẹ̀lé ọmọ mi káàkiri. Ọ́ bí o lè sọ reason tó fi ń lé ọmọ mi kiri tó fi jẹ́ pé òun ní problem ẹ níbi iṣẹ́ tá a gbà ẹ́ fún. Kó wá ṣiṣẹ́ lọ́tọ̀, ọmọ ló ń wojú mọ́. Why?
Sir, kò kí n ṣe bẹ́ẹ̀, sir.
Ok, ṣàlàyé báwo ni.
Well, I just thought.
Hey, shut up! You were just doing what? You were just doing what? Ah, wá so tẹ bá ti dé ọ́fíìsì yín tí ọ̀gá ẹ̀ bá sọ pé kò ṣàlàyé, ìwọ náà you just open your mouth and wàá fẹ́ máa ṣàlàyé. No, who are you? No, seriously, ẹ wo wọ́n ní ẹ fi ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀. Who are you? Seriously? Because he's not talking, you think you can just do anything you like to do? Wá, kí ló dé tó hit on my daughter? She said she doesn't want you. Why tó filẹ̀ ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ̀tọ̀ lọ wo àwọn sàwáwù ẹ̀ kó lọ fẹ́ wọn? Ọmọ mi ò lè fẹ́, right? Ṣùgbọ́n mi, yeah, kò lè rí ẹ, kò lè fẹ́ láíláí.
Take it easy.
Sorry, ma.
Farabalẹ̀.
Oh, be sorry for yourself.
Now, jẹ́ kó jẹ́ first and the last. Otherwise, n tó expect worry. You can go back to your office.
Hmm?
Thank you, sir.
I'm sorry.
Má tún ṣe wẹ̀ mọ́.
Thanks.
For real?
Lọ́sẹ̀ mo ní kò kúrò bíbá yìí.
Maria, get out.
Look at her. No, wait, seriously, ẹ wá, ẹ dúró náà. Just like that. Kókò máa lọ.
Kí ni ìbá ṣe fún? Ṣé kí n lọ mú àdá kí n bẹ lórí?
Ẹ jẹ́ fi mí lè bí o tí ì sọ̀rọ̀ tán náà. Ẹ jẹ́ kí n sọ ní mi, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n sọ tinú mi náà.
Ẹni tí mo explain pé màá ní kí lọ prepare sack letter fún after all this guy has done. Ẹ wá ní kó máa lọ.
Ẹ jẹ́ ká bá bọ̀bọ̀ yẹn wí ni, ẹ jẹ́ ká bá wí, ẹ ní jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ah.
Ẹ sórí ìwọ gan ọ̀rọ̀ ẹ ò fẹ́ yé mi. Àbí nígbà tí mo ní kó bẹ̀yàn kó sọ pé you are sorry. The next thing tó dẹ̀ máa ṣe ni pé kó lọ máa ra card, kó máa ra cake. Jọ̀ọ́, kí ló fi jọra wọn?
I was just trying to be nice, all right?
Nice.
I wanted to do something different.
You're trying to be nice. Mr. Nice. Àdìgún alápò méjì. Ṣé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí wọ́n náà ká lẹ́sìn, ò fi ipò tí ń bá nǹkan mi bọ̀?
Exactly.
Àbí? Ó fẹ́ fẹ́ ọmọ olówó àbí? Sórí, ẹ̀tẹ́ ló máa bá bọ̀ ń bẹ̀. Nítorí iṣẹ́ abọ́ lọ́wọ́ ẹ̀. Tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀ tán, kò sí iṣẹ́ tèmi fẹ́ ọ̀fà ẹ̀ o, ṣó mọ yẹn?
Ẹ wo ọ̀rọ̀ ló ti sọ yẹn, kò sí iṣẹ́ táwa fẹ́ ọ̀fẹ́. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dé inú ẹ̀ báyìí wọ́n ló máa ń dòdìndín ni ìtawà ní làwa yẹ yìí.
Thank you. Ẹ ṣé. Hey, Báwo? How's it going?
Ah, okay.
Our files, ńkọ́?
Ẹ mo ti gbé fún ọ̀gá.
Oh, good, good, good. So you said you wanted to see me?
Yeah, yes. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí eatery kan sí àdúgbò mi and I'll be there this evening for dinner. So I don't know if you can please keep me just a little out of your time so we can have dinner together.
You invited me out for dinner.
Yes, that is if you don't mind.
Oh, well, I'm quite busy today, but time money.
Around 8 p.m.
8.
Yes.
All right, let's see if I can stop by, okay?
Oh, I'll be so glad to see you, please.
No problem. All right. So, you pay files in while madam already. Okay, I'll see her now.
Thank you.
Okay.
Bye.
Bẹ́ẹ̀ ni o. Èmi farayọlá o.
Yes, Michael.
Àkùrọ̀ ti lómi nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Yes, sir. Àti Fabiola. Ó máa yà yín lẹ́nu pé mo tún sáré pè yín. Àwọn Sunflag Nigeria Limited tí wọ́n wà ní Abuja tí a ti ń expect wọn, àwọn ni wọ́n sáré pè mí.
Oh, good.
Wọ́n ní ká máa mú proposal wa bọ̀ ní this coming Monday.
Wow.
Wọ́n ní ká wá submit ẹ̀. Ṣe rí pé oríire ní.
Amazing.
Ohun tí mo ṣe wá pè yín ni pé mi ò wá mọ ìjọ́ wo ni kí n book ticket yín fún tí ẹ̀yin méjèèjì fi máa lọ. Bóyá Friday, Saturday or Sunday. But Monday, and wọ́n ní the proposal yẹn.
Sunday is fine, Daddy. Sunday evening.
Sunday.
Yes, Daddy.
Okay.
Sorry, sir. You said the meeting is on Monday.
Yes.
So better call on Saturday. If we go there on Saturday, we have Sunday to relax and prepare. And then Monday, I there attend meeting.
Fantastic. Saturday no ma better. Abi?
Daddy, Sunday, please.
Oh, Sunday.
I still think Saturday is a better day, sir.
Saturday. Anyway, èyí tó bá jẹ́ ẹnu méjèèjì, màá book ticket fún yín. But n tó tó important jù tí mo ṣe invite yín ojú pé mo mọ̀ pé ẹ̀yin méjèèjì lẹ competent láti lè defend the proposal yín. So mi ò dẹ̀ ní fẹ́ kẹ́ disappoint me.
Daddy, I'm capable. Trust me. Má ṣojú yín, má ṣe yín.
Definitely, I trust you, my daughter.
Well, and I'll also give her my support as usual. So,
I trust you as well.
Saturday, shall mo feel good.
Sunday, Daddy.
Sunday, Saturday.
Saturday is a better day so that we can.
Sunday.
Honestly, kí n bá tàn yín, ọkàn mi ò balẹ̀ títí tẹ́ fi dọ̀hùn. Not until ìgbà tí mo gbọ́ wípé wọ́n ti award contract yẹn fún wa. So once again, thank you very much. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Congratulations.
So God bless you.
Thank you, sir.
God bless you. God bless you, my darling daughter.
Thank you, Daddy.
Yes.
Mo sọ fún yín náà. Pé tẹ bá wà ń bẹ̀ máa ṣojú yín, bẹ́ẹ̀ sì ń bẹ̀ máa ṣojú yín, so you don't have any cause to be worried, you know.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀. Thank you.
Well, I call you now, sir. Allow me to go back to my office, sir.
Oh, why not?
Thank you, sir. Yes.
All right. Farayola.
Congratulations.
Thank you. Ẹ ṣé gan.
You're welcome, Daddy. So it calls for celebration. So
Yes, of course. Name it, anything tẹ́ bá fẹ́ ká fi celebrate it, I am there for you.
Okay. At home. And then I'll be back. Let's just close for today.
Okay, no problem.
But seriously, mi ò mọ why tí Popsi mama congratulate Michael. Yes. Seriously. Bó wà ń bẹ̀, bí ó sì ń bẹ̀, ọmọ award contract yẹn fún wa. Ṣé mo pé bá ṣe ń lọ sí meeting, ìṣe ló ń sùn. A tún dé sí meeting báyìí, òun ló ń sùn. I don't understand. Popsi wọ́n jẹ́ kó máa feel too important.
Èwo lorun? Kí ló dé tó ń sùn? Ṣé kò sùn nínú hòtẹ́ẹ̀lì tẹ́ gbà fún mi?
Of course. Ó sùn. My dear. Ó kúkú sùn. Hmm? Àfún lóòótọ́. Michael ní ṣìnà gan-an. Kò lè sùn mọ́jú. Ṣé wọn kò gbóbìnrin wa? Èmi gan-an tí mo ní yàrá kejì mi ò lè sùn. Kí òyìn ṣe ló ń pariwo. Ariwo yìí ní báyìí.
Ah, ah. Irú ariwo òṣìwò wá nìyẹn? Ah, tọkùnrin àti obìnrin bá tẹ wà nù yàrá, èwo ni kó wá máa pariwo, kó máa fariwo wọn disturb ẹni tó wà ní yàrá kejì? That's crazy now. Bọ̀bọ́ yẹn, èèyàn gbọ́dọ̀ fura sí i.
Ìwọ náà sọ bẹ́ẹ̀ because I'm so sure tó bá wà ń bẹ̀, ìwọ gan ò ní lè sùn.
Ọ̀rọ̀ ẹ̀ ti mú fura lọ́wọ́ báyìí.
Eh, but kò yẹ kó jẹ́ problem fún ọ náà láì ṣe pé ìwọ like when.
Did you just say that? Eh, of course not. Mi ò lè like Michael now, ọmọọṣẹ́ mi lásán lásán. But what? Èmi Farayọlá? No, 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 I can't. Mo kàn wá bothered because Popsi ti ń gbé sórí ju bó ṣe yẹ lọ. No, nothing serious.
Well, èmi fẹ́ dé supermarket kan tó close, ẹ máa bára yín yanjú ẹ̀.
Get me something, please.
Ẹ má gbàgbé nǹkan tí mo rán yín jọ.
Juice.
Má gbàgbé nǹkan tí mo rán yín.
O ò fún mi lówó yẹn pé.
Jọ now.
O ò fún mi pé náà.
Ó dé jọ. Ah. Kí ni?
The truth is, I've got something for Michael.
Michael, ṣẹ́ni tó ṣe sọ nísìn tán, excuse me. Ṣẹ́ni tó ṣe sọ nísìn pé o lè stoop so low láti fẹ́ Michael?
Stop, I'm not joking. Ṣé o mọ̀ pé ìdí tí mi ò fi lè sùn ní hòtẹ́ẹ̀lì yẹn ni pé mo kàn ń imagine pé bó fi jẹ́ pé I don't know.
Eh? Are you for real?
Stop!
Ọ̀rẹ́ mi o.
Stop, I'm serious. Don't make jest of me. I don't like it.
Ṣé ò ń ṣeré ni?
I'm not joking. Stop!
Ọ̀rẹ́ mi ti yóò fẹ́. My friend is in love.
What do we do?
Actually, èmi ò rí nǹkan tó bad nínú pé kóbìnrin ask ọkùnrin out. But èmi ò kàn mọ́rú feelings tóun máa ní fún ẹni. But I see nothing bad nínú pé kò ask her out.
Mo ṣe jẹ́ nìyẹn o. Room down tí bá ń sùn ní meeting, báwo mo ṣe fẹ́ secure contract? And then ọmọbìnrin tí wọ́n sọ ọ̀rẹ́ mi ni. This is just a friend. Mo pè kí mo ń bọ̀ l'Abuja, ó lọ sọ pé mo máa visit me. And that was it.
Okay, no problem, Mr. Michael. Now that you've explained everything to me, I think it's fine. So, I'll get to see you some other day.
All right.
Have a nice day. Bye.
Ilé tí a fi tán mọ́.
What's up now?
Dájúdájú.
Sir, you just can't come my house. Kí ló ṣẹlẹ̀ gbogbo?
Leave that one there.
Ojú òun pélé mi ló dẹ̀ múra wá báyìí.
Ṣorí jáde pa yẹn sí sẹ́gbẹ̀ẹ́ kan.
Ee, àwọn ọ̀rẹ́ méjì.
Mommy, mommy.
Babes.
Mommy, mommy.
Babes.
My boo.
Mommy, mommy.
Hey. My dear, ṣàlàfíà ni.
Fine, ma.
Babes.
Where are you going to?
Ah, hey, èmi hit town yẹn.
Oh, yeah.
Of course. Mo lọ sí spa. Tí bá kúrò ní spa, mo lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, mo kàn máa pick one or two things tí Tí bá kúrò ńbẹ̀, mo ń lọ sí club. I'm gonna have a drink with Mrs. Dosunmu right there.
For real? Okay, are you driving yourself?
Of course, I'm driving myself. We need láti cruise, cruise de la cruise. Mo ní láti drive ara mi because I'm taking my own car. So I gotta cruise. Ṣe mama cruise re. Ọmọ selection tó ṣẹ̀ṣẹ̀ ṣe fún mi yẹn, màá kàn mama listen. Leg over. Eh?
Mọ́mí gan ò fẹ́ gbà yẹ o.
My baby give me leg over. Eh?
Okay, ṣé ká tẹ̀lé yín?
You can't come with me. Ẹ jọ̀ọ́, ẹ má dà mí gbèsè. No way. Eh? Ìwọ máa tẹ̀lé mi jáde. Oh no, please, I won't.
Mommy, please, can you get me that perfume I talked about?
Which one of them? The exclusive. The exclusive. Okay, I'll get it.
Ẹ jọ̀ọ́, ẹ ra perfume fún mi náà.
Ha! Ẹ̀yin ẹ̀ mọ̀jú kẹ́ máa tọrọ nǹkan lọ.
Ẹ má pẹ́ o.
All right, darling, okay.
Ẹ jọ̀ọ́, ṣe ti sọ fún mi ẹ kó fún mi lóúnjẹ o, because èmi máa lù pamọ́ lé mi o. Take care of you.
No, mo fẹ́ kó nà pa.
I love you.
Love you too, darling.
Mwah. Ah, she's just like that. So what's up here?
Sórí ọ̀rẹ́ mi, ibi tá a fojú sí ọ̀nà ògbà bẹ̀rù lórí ọ̀rọ̀ Michael. Sórí ọmọbìnrin tó lóun bá sọ̀rọ̀ yẹn tó fíò pé bóyá nǹkan kan wà láàrin wọn, childhood friend ẹ̀ lásán ni o. Kódà ó explain fún mi, ó ní àti kékeré làwọn ti máa ń ṣọ̀rẹ́ and ó kàn jọ ń sọ̀rọ̀ lórí bí òun àti ọkọ ẹ̀ bó ṣe jọ máa ń ṣe kinní yẹn, bó ṣe máa ń scream and all.
Bídèmí.
Kọ́tọ́ kan ń sọ̀rọ̀ ń pa ẹ̀ nìyẹn náà, kò sí kankan láàrin wọn.
Excuse me, how did you know all of this?
Ṣebí mo wẹ́ ẹ lọ sọ́fíìsì ni, ìgbà tí mo wẹ́ ẹ lọ sọ́fíìsì lẹ́yìn tí o sí on set, òun ni mo rí, so mo dẹ̀ fi ọ̀rọ̀ wa lẹ́nu wò stylishly, ó dẹ̀ sọ fún mi.
Don't make him feel too important. I don't like this. Seriously, Bídèmí, mi ò like it. Ó fẹ́ lọ máa ridicule mi ṣojú àwọn staffs mi now. How would you do that?
Kò sí kankan bẹ́ẹ̀ náà. Kódà bí mo ṣe bí gan-an, mi ò sọ bíbà pé bóyá èmi àti ẹ ti jọ ń sọ̀rọ̀ rí, àwọn àti sọ̀rọ̀ débẹ̀ or something. Kó lè mọ̀ náà, ṣe bẹ́ẹ̀ mi ni ó dẹ̀ ń sọ̀rọ̀ bíbà pé ó mọ̀ mi, èmi bí dèmi bí Dex baby, ó mọ̀ pé wọ́n mọ bó ṣe máa ń tease èèyàn dáadáa.
Don't make him.
Ah.
Mrs. Teaser. But seriously, I'm not cool with it. You feel special.
Kó lè mọ̀, no, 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 kó lè mọ̀.
Kí ló máa jẹ báyìí?
Not yet.
But you're still going to chill with me now. Mom is out.
Okay, no problem. Jọ fún mi fóònù ẹ, jẹ́ kí n sáré pe Ibion.
Oh, ní credit náà ní gbogbo kákìn ẹ ṣàgbà. Gbogbo kákìn yẹn ẹ̀ tún ní owó láti ra card.
Ah, ah, ah. Michael ló tún fi ṣe wallpaper.
Let me have my phone.
Ọ̀rẹ́ mi, so o ti ń yóò fẹ́. Ah, ah, baby, baby.
Will you stop?
Ìfẹ́ ìgà, ìfẹ́.
Stop! Stop! Give me my. Let me have my phone.
Ah, ọ̀rẹ́ mi ti yóò fẹ́ o.
Give me my phone, John. Get out. For me.
Ọ̀rẹ́ mi ti. Má worry, màá pe Michael nsìn, màá sọ fún un. Màá sọ fún ọ̀rẹ́ mi ti yóò pé in fact, picture ẹ̀ gan ló fi ṣe wallpaper o. Wàá rí.
Let me stop.
Ah, ojú ẹ̀. Love one títí.
Fún mi phone mi jọ̀ọ́.
Love one títí.
Happy birthday to you.
Birthday.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday.
Happy birthday to you, Michael.
Happy birthday to you.
Happy birthday to you.
Thank you, thank you, thank you so much. Thank you, thank you.
Happy birthday.
Thank you, sweetheart. Thank you. I appreciate that, okay?
Sorry, what's going on here?
Madam, today is Mr. Michael's birthday, so we're celebrating with him.
Mr. Michael. Who is Mr. Michael? So, torí pé ní jẹ́ birthday Mr. Michael lẹ wá sọ ọ́fíìsì mi di ọjà. I don't get. I'm still talking. When I'm talking, you keep quiet. So, I don't know. Let one hug ara yín nínú ọ́fíìsì. Tó ń pa àwọn clients lọ wọlé. I don't. How do you explain that? Lẹ sọ company popsi mi di ọjà. Oh, àìsí lológì ní ilé ìdílé èkúté. Lẹ fi hug ara yín bẹ́ẹ̀. Lẹ ń pa. I just said keep quiet. And you, what do you think you are in this company? The CEO? Like I don't get. You even had the guts to hug her. In my own company. So torí pé ní jẹ́ birthday lẹ wá ń pariwo, lẹ ń ṣòṣì, lẹ ń ṣèranù.
Ṣọ̀tọ̀ọ̀tọ̀, kò sẹ́ni tó mọ̀rù òṣèkú.
And you are happy. You think you can do what you want and how you want it in my father's company?
Kádàrá ò dọ́gba, àyànmọ́ ṣọ̀tọ̀ọ̀tọ̀.
Both of you, if you love yourself, you better get back to your positions.
Mo farayọlá, mo farayọwọ́, èmi farayọlá Tèmi.
Or else, máa sack ẹ̀yin méjèèjì.
Mo farayọlá. Farayọlá, farayọlá.
Well, thanks for the cake anyway, okay?
Mo farayọlá, farayọlá.
I guess I'll be taking it to my office since.
Èmi farayọlá òye. Kọ̀nàkọ́nà mi tó rẹ̀ bàrà. Mi tó rẹ̀ bàrà tí mo yóò jẹ́. Ó ti mọ ohun yóò jẹ dání o. Èmi farayọlá òye. Àkùrọ̀ ti lómi nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ó ti lómi nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kójò tó rọ̀ sí. Kójò tó rọ̀ sí o. Mo farayọlá o. A tree is known by its fruit.
Ìwọ ṣáà ti fẹ́ mi ní list gbogbo iye èèyàn tó máa wà available fún party yẹn.
Nípa ìwà wọn la ó fi mọ̀ wọ́n.
You give me the list.
Ìgbé ayé.
Numbers àwọn èèyàn tó wà lọ́fíìsì tó fẹ́ wá fún end of the year party. Fún mi ní nǹkan tí ẹ fẹ́ jẹ, preferences. This is what you want, you want shrimp, you want gbogbo menu yẹn fún mi. And I'll plan everything according to what you want.
Mommy, do this for me. Ẹ̀yin list gbogbo nǹkan tẹ́ bá fẹ́, máa transfer owó sínú àkáǹtì yín.
Okay, ìgbéraga bẹ̀rẹ̀. Ẹ fún wa ní 20 million.
20 million. Mommy, kí là ń ṣe?
Ṣé ó pọ̀ jù ni?
You like money?
You no like money.
You like I sọ fún you.
You no like money.
Ẹ káàsán máa o.
Màá fún yín anyways.
Ah, ẹ ká sọ máa.
Ah, ẹ káàsán ma.
Báwo ni káàsán Farayọlá?
Wo àti wà carried away.
A kú ọ̀rọ̀ ọjọ́ sí, ẹ má bínú ọjọ́.
Ìyẹn ti tọ̀, gbàdé mi ti sọ lórí fóònù àti ó ti parí, ó ti kúrò lẹ́mìí mi. Mi ò bá yín jà mú. Ẹ fi ìwé tí bá ń bínú ẹ máa wọnú bíbá ẹ wá. Security ò lè jẹ́ kẹ́ wọlé láéláé.
Ẹ mọ̀ pé àti ìrora lẹ́yìn ìgbà yẹn.
Mi ò bínú. Òun náà nìyẹn ń sìn, ṣe rí. Kò dá kí ọ̀ máa jà. Kálá ṣì ń jà ń sìn ni. Òun náà fẹ́ ṣe end of year party lọ́fíìsì mi. Bẹ́ẹ̀ni, mo ní jewelries. Èmi ò ní attend o. But mo need jewelry fún occasion yẹn tí mi ò ní attend.
Ẹ jọ̀ọ́, ṣé nu ₦20 million?
Yeah, mo máa rà na.
Mo dẹ̀ ní nice designs, lovely designs gan.
Now I get.
Anyway, Fariola, ma patronize wọn máa ń ta jewelries.
Mommy, you know I don't buy my things like that. I do online stuff.
Ṣé ẹ ọmọ tó ẹ̀ wò yìí kò kì í sùn o. Tó bá wà online báyìí, tó bá jókòó sórí internet, ó máa máa order ni, ó máa máa order. Mo ti wà pé bẹ́ẹ̀ ló ti máa order jewelries. Kò kì í ra irú èèyàn tẹ́yìn máa ń kó kiri yẹn, kò ra rẹ̀. Sorry about that.
But ẹ mọ̀ pé èmi náà wọ́n order lọ́dọ̀ mi látòrí online.
Mommy, no. Ẹ jọ̀ọ́ máa ṣe business ni. Don't do fake things.
She doesn't do fake things, sorry.
I don't sell fake things.
She doesn't sell fake.
In fact, tó bá try àwọn designs tí mo ní, you love.
Ah no, kò kí ó lè wo, kò lè patronize ẹ bá yọ̀rọ̀ ayé lẹ̀, kò ní rà. Bó ṣe sọ yẹn tó ti sọ yẹn, nǹkan tó bá ti sọ ní final. Tó bá sọ pé òun ò fẹ́ nǹkan, kò fẹ́, kò sí kò tẹ́lẹ̀ sọ, kò lè change mind ẹ̀.
Máa fi oríṣiríṣi design tó yẹ pé tó bá rí báyìí, in fact, wọ́n á máa bí ẹ pé bolo ti ra ni, which is better than the one online.
Ẹ wo parallel lè tó lè patronize ẹ bá yọ̀rọ̀ ayé lẹ̀, kò lè bá yín rà.
She's good with you. I can't wait.
Okay, let's do this. I'll give you one. When you see it, if you don't like it, order online.
Sórí dinner tí company yín fẹ́ ní lọ́la yẹn, mo fẹ́ kó jẹ́ pé ibẹ̀ gangan ló ti máa sọ ẹ̀dùn ọkùnrin fún Michael. Sórí mo fẹ́ kí entrance wa lọ́la kó jẹ́ side of attraction. At least everybody ti wà ń bẹ̀ fún bíi 20 or 30 minutes. Mo pé time yẹn tá a bá wọlé, gbogbo ojú máa wà lára wa. Time yẹn náà kí wọn náà fi ẹ̀fí sísì o, kó wá máa rọ́, kó máa rọ́, so that everybody máa máa rí ẹ. So wá mọ̀ pé ọmọ CEO ti dé. Mo dẹ̀ fẹ́ kó aṣọ tó máa wọ̀ lọ́la kó jẹ́ very long dress tó máa máa wọlẹ̀. Bó tẹ̀ jẹ́ pé short dress lèmi máa wọ̀, ó mọ̀ pé mi ọ̀rẹ́ ẹ̀, I'm just a friend, so tọ́dọ̀ tèmi ò wà necessary, but aṣọ tiẹ̀ gangan kó jẹ́ long dress.
Wait, Bídèmí. Ṣé o gbàgbé pé Farayọlá ló sọ̀rọ̀ ni?
Yeah,
Farayọlá Daniel.
no problem.
Oh my God. O ò ní láti sọ nǹkan tó ń sọ fún mi. But my problem is, how do I get to talk to Michael tomorrow? How do I get to express my feelings?
Very simple. Ṣebí ẹ̀yin méjèèjì ẹ ṣáà tí kiri rí, ẹ dẹ̀ tí sọ̀rọ̀ síra yín rí. Ṣòrí tó bá ṣe ti wọnú party yẹn, ṣo mọ̀ pé complain party ni, and obviously daddy máa fẹ́ sọ pé kó sọ̀rọ̀, kó address Àwọn members tẹjọ wà ń bẹ̀. So I want you to make use of that opportunity láti propose sí i. Torí èmi rí kan tó bá nínú kóbìnrin ask ọkùnrin out o. You can do that tomorrow now.
Bídèmí, are you not getting it? I can't ridicule myself níwájú àwọn staffs yẹn. I can't bring down my personality. I can't.
Personality. Ṣé ní tó ti fi ń ṣe wallpaper? Ẹni tó yẹ pé screen saver phone ẹni. Àbó ti bàbá bó ṣe máa ń sọ fún mi pé o máa ń dream about bẹ́ẹ̀ méjèèjì o. Ẹ ṣe máa jọ ń ṣe lójú àlá o.
Bídèmí, stop.
Àní kí ni ẹni tó ti dream about pé ẹ ti jọ ṣe wedding. Are you joking?
Bídèmí, just shut up. Just shut up.
Ó máa ṣe.
Shut up.
Better make use of that tomorrow. Kó o bá sọ nǹkan tó fẹ́ bá sọ, because èmi ò rí nǹkan tó bad nínú ẹ̀. Kò fẹ́ dún ọkùnrin hàn sí ni pé yes, you are in love. Let him know you truly love him. And I'm sure Michael máa gbà náà. Ó máa gbà náà. Ṣé ìran ẹ̀ lówó rí ni? Ẹni tó jẹ́ pé he will be the happiest man on earth tomorrow when you propose to him. Are you joking?
Wait, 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 but seriously, do you want me to talk to him about it?
Of course, yes.
So tí Popsi bá ti pè mí kí n sọ̀rọ̀, I should just.
Yes, now ask him out, propose to him, do everything now.
Are you sure about this?
Yes, yes.
Are you so sure about this?
Of course, baby.
Mr. Lecky on the beat.
Give me bago, Richie the lion. See, we are coming from the ghetto. We know the fun, we know the rich. See, we are balling from the ghetto. We know the fun pussy, we know the rich. Just some of them oh, just they look. And me, I just they look some of them.
Thank you so much. Thank you so much. Inú mi dùn láti rí gbogbo yín báyìí. And you see, ìgbà yìí ni inú mi dùn tí ara mi yá gágá. And of course, tí mo bá ti ń rí ẹ̀yin òṣìṣẹ́ inú ilé iṣẹ́ mi, inú mi máa ń dùn ni. Because bí ò bá sí ẹ̀yin, kò sí èmi. Ẹ̀yin ni wọ́n ń pè ní Olagak Group of Company. Ẹ̀yin ni ẹ̀ ń blow orúkọ yẹn tí gbogbo ayé fi ń gbọ́ round the world. So mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí wọ́n ní bí ẹrú bá dúpẹ́, a tún máa rí mi gbà. Mo kàn ń fàsìkò yìí sọ fún yín pé kẹ́ má. Oh, hello, welcome. You're welcome. How are you doing? Ẹ pẹ́ díẹ̀ o, ṣe ti gbọ́, but still ẹ ṣì bá. Mo fẹ́ pé Michael Bámijókòó. Mi ò pé fún anything ju wípé kí n tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lọ, because látìgbà tó ti wọ inú iléeṣẹ́ wa, Olagak Group of Company, ní iléeṣẹ́ wa tún ti gbòòrò sí. So ẹ jọ̀ọ́, ẹ bá mi fún ní àtẹ́wọ́ kí ẹ lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Thank you. Thank you. Maybe you have one or two things to say.
Oh, sure, absolutely. First of all, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún pàdé wa yìí. Ká tún wá dúpẹ́ lọ́wọ́ daddy wa, MD CEO of the company. Personally, I thank you, sir. It's been a pleasure and an honor for me to serve you.
Thank you so much.
Fún wa.
Thank you.
Iléeṣẹ́ ò ní jóná.
Àmín.
Bẹ́ẹ̀ni sá, lókèlókè làwọn máa lọ. Also, who would I be without you guys? The staff, my colleagues, ẹ̀yin ni ẹ gbé mi débi tí mo wà, ẹ̀yin lẹ gbé iléeṣẹ́ débi tó wà yìí. Together, àfọwọ́pọ̀ wakọ̀, òun ló gbé wa débi báyìí. Thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Also, I would like to take this opportunity to call on somebody very important to me.
That's my friend.
Reason being, ni pé this person has been there for me times without numbers. I remember àwọn ìgbà tó jẹ́ pé iṣẹ́ gan sú mi, tí màá wò pé ṣé kí n fi iṣẹ́ lẹ̀, òun ni ẹni tó dúró tì mí. I would like to call on Bolanle. Yes, you.
Oh, Bolanle.
Thank you so much for your support. I'd like to seize this opportunity.
Sorry, ẹ má bínú. Ẹ kàn fún mi ní ìṣẹ́jú díẹ̀, please. Go on, go on, go on. I'm coming.
Àgbéraga ọmọ gbégbéraga ń gbé ní ṣánlẹ̀ o. Àgbéraga ti
Dárúkọ mi. Kí ni tèmi ń bẹ̀? Kí ló ní pé mo ṣe? Kí ni reason àtẹ̀yìn pè mí?
Ká má parọ́, Farayọlá nífẹ̀ẹ́ o, ṣùgbọ́n àwọn ìwà tó kọ̀ wà lọ́wọ́ ẹ̀ ni.
The truth is, I've got something for Michael.
Michael, ṣẹ́ni tó ṣe sọ nísìn tán, excuse me, ṣẹ́ni tó ṣe sọ nísìn pé o lè stoop so low láti fẹ́ Michael.
Stop, I'm not joking. Ṣé o mọ̀ pé ìdí tí mi ò fi lè sùn ní hòtẹ́ẹ̀lì yẹn ni pé mo kàn imagine pé bó fi jẹ́ pé I don't know.
Eh? Are you for real?
Stop!
Ọ̀rẹ́ mi o.
Stop, I'm serious. Don't make jest of me. I don't like it.
Ṣé o ṣe rí ni?
I'm not joking. Stop!
Ọ̀rẹ́ mi ti yóò fẹ́. My friend is in love.
What do we do?
Actually, èmi ò rí nǹkan tó bad nínú pé kóbìnrin ask ọkùnrin out. But èmi ò kàn mọ́rú feelings tóun máa ní fún ẹni. But I see nothing bad nínú pé kò ask a house. Jọ fún mi fóònù ẹ, jẹ́ kí n sáré pé Ibion.
Ó ní credit náà ní gbogbo kákìn ẹ ṣàgbà. Gbogbo kákìn yẹn ẹ̀ tún ní owó láti ra káàdì.
Ah ah, Michael ló tún fi ṣe wallpaper.
Let me have my
Ọ̀rẹ́ mi, tó o ti ń yóò fẹ́. Ah ah, baby baby.
Will you stop?
Ìfẹ́ ìfẹ́.
Stop! Stop! Let me have my phone.
Ah, ọ̀rẹ́ mi ti yóò fẹ́ o.
Give me my phone, John. Get out.
Ọ̀rẹ́ mi ti. Má worry, máa pe Michael nsìn, máa sọ fún ọ̀rẹ́ mi ti yóò pé in fact picture ẹ̀ gan ló fi ṣe wallpaper o. Wàá rí.
Bídèmí, stop!
Ah, ojú ẹ̀. Love one títí.
Fún mi fóònù mi jọ.
Love one títí. Farayọlá ò mọ̀ pé ìbí òjò bí bá a ṣe bẹ̀rù òun náà la bí ọmọ. Ó nífẹ̀ẹ́, kò kàn mọ bó ṣe máa express ẹ̀ ni.
Kò sí ẹ̀ṣẹ̀ nínú kí obìnrin nífẹ̀ẹ́ ọkùnrin kó dẹ̀ sọ fún un. Èmi rí ìfẹ́, mo dẹ̀ mọ ìwúlò ìfẹ́. Ṣùgbọ́n Farayọlá rí ìfẹ́, kò mọ bó ti lè roko ìfẹ́ kó lè gbòòrò. Kò sí ẹ̀bi kankan lọ́wọ́ tèmi.
Ẹni a wí fún kọ́lọ́hún ọba jẹ́ kó gbọ́ ni. I've always said my own that Farayola is proud. Ìgbéraga ló fi da ìfẹ́ nù. Ẹni tífẹ́ bá dẹ̀ já mọ́ lọ́wọ́, bọ́lọ́hún ṣe kọ́ nìyẹn. All this blame is not needed. Tí opinion tèmi bá count rárá, this is how I feel.
Sweetheart, just ṣá pẹ̀lẹ́ ṣùgbọ́n pẹ̀lẹ́. I'm sorry it happened, but ìwọ náà, I don't know. Ó mọ̀ kan, there will be a solution. Àmọ́ nǹkan tá a máa ṣe sí ṣùgbọ́n. Sorry, darling.
Mommy.
Sorry, ṣé kìí ṣe pé kíní yẹn ń dùn ẹ́? Ṣé kò ro ẹ́? Ṣé orí ò fọ́ ẹ?
Leave me alone. Leave me alone.
Kí tó ní?
I love my girl.
I know you love him. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ó mọ̀ nǹkan tá a máa ṣe. You know what we're going to do? Àdúró kí daddy ẹ̀ dé, tí daddy ẹ̀ bá ti dé, a máa sọ fún un.
Daddy should sack that girl.
Ẹ a máa ní kí daddy ẹ̀ sack ẹ̀.
The guy should propose to me.
Ìwọ ló máa fẹ́.
Lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí wá, ẹ tó yìí wà lórí pé ẹ̀ ń deceive ara yín, ìwọ àtọmọ ẹ at this junction pẹ̀lú gbogbo àdánwò tó dé bálẹ̀ yìí. Àbí ìwọ ò mọ̀ pé ìwọ ló fẹ́ fa ìfàkúfà sọmọ ẹ lọ́wọ́ báyìí? Ìwọ ló ń ba ayé ẹ̀ jẹ́. Don't you know? Ó bá yé ọmọ ẹ jẹ́ tán, ó wá tún yìí sọ pé ẹ̀ daddy máa sack ẹ̀, daddy máa ṣe èmi nílé ayé mi. You see, ara ń tà ń sọ nìyẹn. Mi ò understand ẹ̀yin obìnrin. Mi ò mọ ohun tó fà á tó fi jẹ́ pé oúnjẹ alẹ́ yín, ohun tó yẹ kẹ́ jẹ ẹ̀kọ́ máa fi run mú. Ó wá gbóúnjẹ alẹ́ fún lógbòjẹ́ tán, ó wá ń sunkún. Ṣé bí ìwọ ló kọ́kọ́ wálé ló sọ pé o ò fẹ́ràn ọmọkùnrin yẹn, o náà love ẹ̀, o náà nífẹ̀ẹ́? Now kí ló wá fẹ́ kó ṣe nígbà tó wá wá olólùfẹ́ tiẹ̀ tán ló wá ṣe ń sọ wípé ìgbà yẹn ló máa fẹ́, of which tí ò possible? Ìyẹn ò ṣeé ṣe. Ṣé bí initially ṣe bọ́ ọmọ ẹ sọ fún ẹ pé òun ò love ọmọkùnrin yìí ni, ó ní òun ò love ẹ, ìwọ náà gbà.
Ó ní ká lé ń bi iṣẹ́, iṣẹ́ tèmi bá ti wùwà òpònú bíi tiyín tí mo lé ń bi iṣẹ́, ṣé irú ọjọ́ ìní máa wáyé? Now, kí ni wàá ń sunkún ẹlẹ́yà sí? Ìwọ ìyá náà, kàkà kó jẹ́ ká panu pọ̀, ká jọ bọ́ ọmọ wí with one voice. Tèmi bá ti ń wíru, ìwà máa wíru. Ó mọ̀ pé òun dọ́gbọ́n bá yé ọmọ ẹ jẹ́ ni. Ọmọ wo ló dá, ọmọ wo ni ò dá? Kí ló dé? Ṣé nítorí pé ó wá nílé tálíkà ó àbí ló ṣe ń fi pé kì í ṣe class ọmọ ẹ, kì í ṣẹgbẹ́? Mo dẹ̀ ń sọ fún ẹ níjọ́ náà. Even yourself, ìwọ gangan alára, níbo ni mo ti rí ẹ? Báwo ló ṣe rí nígbà tí máa fẹ́ ẹ? Irú èèyàn wo ló jẹ́? Ṣé level tí mo wà níwọ́ wà nígbà tí máa fẹ́ ẹ ni? Mo gbé ẹ jáde láti inú ẹrọ̀fọ̀, mo dẹ̀ fowó tún ẹ ṣe. Now ó wá déèyàn gidi. You are now telling your daughter wípé kò lè fi àtàpátá dìde. Ó ti gbàgbé pé àtàpátá dìde ni wọ́n gan. Tọmọ ẹ̀ bá ń lérí, a máa léka. Mo dẹ̀ sọ fún wọn sórí ìgbésí ayé obìnrin, ẹ ní láti wà very very careful. Ò bá lówó, kò lọ́lá, kó jẹ́ pé wọ́n ló ní gbogbo Nàìjíríà, òun láti tẹríba fúnkọ. Ibì kan dẹ̀ lẹ́ ti máa ríra yín. Yes, ó possible kọ́lá tìyẹ kó ju tiẹ̀ lọ. Tó bá fowó tún ṣe, òun náà dẹni yìí láwùjọ. Bó ti gbéraga ti wọ̀ ẹ́ lẹ́wù, ọkùnrin kankan ò jọ ẹ́ lójú. Mi ò wá mọ̀, even kọ́kọ́ ẹ gan lówó lọ́wọ́, ó túmọ̀ sí pé o lè mọ̀ wá wù nílé ọkọ. Tóbìnrin ò bá dẹ̀ ti mọ̀ wá wù, kó lè lórí ọkọ. Ìyẹn ò possible kó lè lórí ọkọ. Anyway, mo ti wí tèmi o. Ó wá dára ẹ láàmú títí lórí owó tí ò necessary, ó lọ ní accident. Tí ó bá gbàbẹ̀ tó gbọ̀run lọ, kí ni a fẹ́ máa sọ? Ṣé lórí pé daddy tún ìbá sáàkẹ́ náà lè máa dúró lé lórí? Or what? Thank God, àdúpẹ́ pé òkú. Possible ó lè jẹ́ lesson fún ẹ. Tí wọ́n bá wá ya alẹ́ tí lápá tó ní ò jẹ́ lesson fún wọ́, àwọn tó máa fi kọ́gbọ́n, wọ́n á fi kọ́gbọ́n.
Farayola, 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 wait, wait, Farayola, wait. Kí ni gan? Ṣé ìwọ ò mọ̀ pé mo fẹ́ Michael tẹ́lẹ̀ gan ni? Láti ilẹ̀. Ṣé ìwọ ò mọ̀ pé ó like tẹ́lẹ̀ ni? Tó dẹ̀ mọ̀ pé nǹkan tó bá fẹ́ ni mo máa bẹ fẹ́. Tó bá sọ pé yes, yes ni. Tó bá sọ pé no, no ni. Why you should have just known from the scratch mo fẹ́ bọ̀ yìí now. Ẹ o sì o ṣe jẹ́ kí daddy ẹ̀ máa sọ̀rọ̀ sí mi náà. Fi mí sílẹ̀, fi mí sílẹ̀. Wọ́n kàn sọ̀rọ̀ sí ọ̀dún látàárọ̀. Leave me alone, leave me alone. Farayola, leave me, leave me, leave me. I'm not even playing right now. I'm not playing right now. Leave me, leave me, jọ.
Àgbéraga ọmọ gbégbéraga ń gbé ní ṣánlẹ̀ o. Àgbéraga sì gbàgbé gbégbéraga lè gbé ní ṣánlẹ̀ o. Ìgbẹ̀yìn ló ń dùn olókùú àdá o, abẹ́ orí. Ìdá yìí làárọ̀ tárúgbó sunkún. Àgbéraga ọmọ. Àgbéraga ọmọ. Gbégbéraga ń gbé ní ṣánlẹ̀ o. Kó má mọ́. Àgbéraga ọmọ. Gbégbéraga lè gbé ní ṣánlẹ̀ o. Ó lè gbé ní ṣánlẹ̀. Ìgbẹ̀yìn ló dùn olókùú àdá o. Ẹ ò rí. Abẹ́ òráyé. Ìdá yìí làárọ̀ tárúgbó sunkún oge. Alátẹ̀rọ̀gọ̀dì ló dọ́kọ̀ dúró dọ́lọ́ ṣinṣin. Àkùkọ fògbé orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ́ òun pariwo. Fortune favour the bold, ẹni yára lògùn ń gbé. Ó ti fi gbéra.